Àwọn ọ̀rẹ́ àti alábàáṣiṣẹ́pọ̀ ìjọ Joyce Meyer ló ṣe onígbọ̀wọ́ ètò tó kàn báyìí.
Kì í ṣe gbogbo èèyàn ló lè ṣe nǹkan kan náà. A sì ní láti dẹ́kun wíwo àwọn ẹlòmíràn ká sì máa gbìyànjú láti jẹ́ nǹkan tí àwọn jẹ́. Ká sì pàpà wọnú nǹkan tí àwa ní oore ọ̀fẹ́ fún lọ kí á sì dúró síbẹ̀. Róòmù orí 12 ẹsẹ̀ 4. Nítorí pé bí a ti ní ẹ̀yà ara púpọ̀ nínú ara kan, tí gbogbo àwọn ẹ̀yà ara wọ̀nyí kì í sì ṣe iṣẹ́ kan náà. Bẹ́ẹ̀ gan ni gbogbo wa bí a tilẹ̀ pọ̀ ara kan ni wá nínú Kristi Olùgbàlà. Ẹnì kọ̀ọ̀kan wá sì jẹ́ ẹ̀yà ara ẹnì kejì rẹ̀ tí à ń gbẹ́kẹ̀lé ara wa. Bí a ti ní oríṣiríṣi ẹ̀bùn àwọn èrò orí àwọn amúyẹ́, gẹ́gẹ́ bí Ọlọ́run ti pín oore ọ̀fẹ́ rẹ̀, bẹ́ẹ̀ ni kí á lò wọ́n. Báyìí kódà ní àárín irúfẹ́ àwọn ẹ̀bùn kan náà, ìyàtọ̀ máa wà nínú iye ìwọ̀n oore ọ̀fẹ́ tó wà lórí ènìyàn kọ̀ọ̀kan. Àwọn kan mọ orin kọ ju àwọn kan lọ. Àwọn kan mọ ọ̀rọ̀ sọ ju àwọn kan lọ. Ẹnìkan ṣáà máa wà tó máa lè ṣe nǹkan tí ẹ̀ ń ṣe dáadáa sí ju bí ẹ̀yin ṣe ń ṣe lọ. Mi ò bìkítà nípa bí ẹ ṣe dára tó, ó ṣeéṣe kí ẹnìkan wà tí ó ní oore ọ̀fẹ́ díẹ̀ tí ó pọ̀ sí i. Nǹkan tí a ò sì ní láti ṣe ni kí á jowú wọn. Tàbí báyìí kí á rò pé a ní láti ṣe nǹkan tí àwọn ń ṣe. A ní láti wá ibi àmì dídùn tiwa. Ábà. Ṣé ẹ sì mọ nǹkan tí a bá máa dẹ́kun gbígbìyànjú láti wú àwọn ènìyàn lórí? Mo ní tí a bá máa dẹ́kun gbígbìyànjú láti wú àwọn èèyàn lórí àti fífigagbága pẹ̀lú àwọn ènìyàn àti gbígbìyànjú láti máa lé àwọn ẹlòmíràn bá, Ọlọ́run ò bìkítà nípa nǹkan yẹn o. Bíbélì sọ pé kò ní ìwúrí kankan pẹ̀lú àwọn ipò tí àwọn èèyàn dì mú. Kò ní ìwúrí kankan pẹ̀lú àwọn oyè wa. Gbogbo èèyàn ló rò pé àwọn gbọ́dọ̀ gba oyè kan. Ṣé ẹ mọ̀, mo bẹ̀rẹ̀ pẹ̀lú Joyce, nǹkan tí mo dẹ̀ ṣì ń jẹ́ nìyẹn. Àwọn èèyàn máa ní ṣé a lè pè yín ní dókítà Méyà, ṣé a lè pè yín ní ẹni ọ̀wọ̀ Méyà? Ṣé ẹ sì mọ̀? Mi ò, àní ìyẹn dára o. Mo ní oyè ìmọ̀ ìjìnlẹ̀. Mi ò lọ sílé ìwé láti gbà á, ṣùgbọ́n ṣé ẹ mọ̀? Mo gbà á ní ọ̀nà tó dára jùlọ. Mo ní bíi mẹ́ta tàbí mẹ́rin báyìí àwọn oyè ìmọ̀ ìjìnlẹ̀ àní mo ti gbà. Dókítà eléyìí àti dókítà ìyẹn àti dókítà nǹkan mìíràn, mo rò pé ó panilẹ́rìn, ṣé ẹ rò bẹ́ẹ̀ ni? Mo ní bẹ́ẹ̀ ni, màá mú ìkan lára àwọn oyè ìmọ̀ ìjìnlẹ̀ ti oore ọ̀fẹ́ yẹn. Torí náà mo lè pe ara mi ní dókítà Méyà ní ọ̀nà tó bá òfin mu. Mo lè jẹ́ ẹni ọ̀wọ̀ bíṣọ́ọ̀bù, àpòstélì, ṣé ẹ mọ̀ ohunkóhun. Mi ò mọ̀, ṣùgbọ́n ṣé ẹ mọ̀, mo kàn jẹ́ Joyce ni. Ẹ má ṣe ro ara yín ga ju bí ó ṣe yẹ lọ. Àti pé ṣé ẹ mọ̀, mi ò fi ojú tẹ́ńbẹ́lú àwọn oyè wọ̀nyẹn, wọ́n jẹ́ àwọn oyè tó ní ọ̀wọ̀. Ẹ má ṣe nǹkan tí mò ń sọ gbọ́ o. Ṣùgbọ́n mò ń gbìyànjú láti sọ wípé a ti máa ń wo àwọn oyè yẹn mọ́rí jù. Gbogbo èèyàn ló fẹ́ jẹ́ ọ̀gá. Ẹ tí ẹ ò bá jẹ́, tẹ́ ẹ bá ní oore ọ̀fẹ́ láti jẹ́ ọ̀gá ńkọ́? Ṣé ẹ mọ̀ tí ẹ bá ń gbìyànjú láti darí nǹkan kan, tí ẹ sì kàn ní ìfàmì òróyàn láti jọ́mọ ẹ̀yìn, ẹ kàn máa para yín ni. Báyìí ẹ jẹ́ ká sọ̀rọ̀ nípa èmi àti Dave fún ìṣẹ́jú kan torí pé a ní ọ̀rọ̀ tó dá yàtọ̀. Ṣùgbọ́n a ní oore ọ̀fẹ́ tó dá yàtọ̀ fún ọ̀ràn tó dá yàtọ̀ yìí. Àní lóòótọ́, ó yani lẹ́nu jọjọ nítorí pé ẹ ò kí ń fi bẹ́ẹ̀ rí irú ìṣẹ̀lẹ̀ bíi tẹ́lẹ̀ yìí. Èmi ni ojú orúkọ náà. Mo wà lókè níwájú níbí ní gbogbo ìgbà. Dave máa ń juwọ́ sí yín láti orígun ní ibẹ̀ yẹn. Kì í ṣe nítorí pé ó ń bẹ̀rù jíjáde síta, ó máa ń sọ̀rọ̀ láràárọ̀ ọjọ́ Ẹtì nípa ìfẹ́ rẹ̀ fún Amẹ́ríkà. Ṣùgbọ́n kì í ṣe nǹkan tí a pè láti ṣe nìyẹn. Kì í ṣe nǹkan tó ní ìfàmì òróyàn fún láti ṣe. Lẹ́ẹ̀kọ̀ọ̀kan màá gbìyànjú láti jẹ́ kó wá sókè níbí yìí. Mo gbìyànjú láti jẹ́ kó wá síbí láàárọ̀ yìí. Kó sì sọ nǹkan tí mò ń gbáradì láti sọ, ó sì ní rárá, ìwọ máa ṣe iṣẹ́ tó dáa ju tèmi lọ. Báyìí ṣe mọ̀ nǹkan, ó máa ń gba ìwọ̀n ìrẹ̀lẹ̀ díẹ̀ láti wo ẹnìkan kẹ́sì ní ìwọ ṣe ìyẹn, ìwọ máa ṣe dáa ju èmi lọ. Àmín. Àti pé, ṣùgbọ́n ní ìbẹ̀rẹ̀, èṣù sá gbogbo ipá rẹ̀ láti bà kinní yìí jẹ́. Mo sì rántí ìgbà tí olùṣọ́ àgùntàn kan tí a ní wá sọ́dọ̀ wa. Mò ń kọ́ ẹ̀kọ́ Bíbélì kan nínú ilé wa ni. Ó sì wo Déèfù, ó sì ní arákùnrin, ìwọ ló yẹ kó máa kọ́ ẹ̀kọ́ Bíbélì yẹn, kì í ṣe ìyàwó rẹ̀. Torí náà a lọ sílé a sì dán wò. Nǹkan náà sì nìyí, Déèfù ò ní oore ọ̀fẹ́ náà, èmi náà sì ní oore ọ̀fẹ́ láti panu mọ́. Mo mọ̀ pé ìyẹn ṣòro fún yín láti gbàgbọ́, ṣùgbọ́n bí ó ṣe rí nìyẹn. Àti pé ní Bẹ̀rẹ̀ Déèfù, eléyìí ṣòro díẹ̀ fún un. Ṣé ẹ mọ̀ nítorí pé kì í ṣojú lásán? Ṣé ẹ mọ̀ nígbà tí nǹkan bá ti kúrò ní ti ojú lásán? A kàn ní àkókò tí ó le nípa fífẹ́ tẹ́wọ́ gbà á. Ṣùgbọ́n kò pẹ́ rárá, ó sì ní ṣó mọ nǹkan, mo mọ̀ pé Ọlọ́run ti fàmì òróró yàn ọ́ láti ṣe eléyìí, mo sì fẹ́ kí o kàn mọ̀ pé mo wà fún ọ. Báyìí Déèfù ní oore ọ̀fẹ́ kan. Gẹ́gẹ́ bí èmi ṣe ní oore ọ̀fẹ́ láti ṣe apá ibí yìí, Déèfù ní oore ọ̀fẹ́ láti ṣe apá tirẹ̀. Mo sì kàn lè rántí àwọn ìgbà kọ̀ọ̀kan péré láti ọdún 37 tí mo ti bẹ̀rẹ̀ sí ní ṣe ìkọ́ni. Báyìí ẹ gbọ́ mi wípé Déèfù ò tíì sí ní ibi tí ó wà lọ́wọ́lọ́wọ́ báyìí. Àti pé mo sì sọ fún mi ò mọ bí o ṣe lè gbà á mọ́ra, nítorí pé èmi ò ní ní oore ọ̀fẹ́ láti ṣe ìyẹn. Màá dàbí à Ọlọ́run mi ò kì í ṣe ìtàn kan náà yìí mọ́, mo ti gbọ́ eléyìí ní àìmọye ìgbà. Jọ̀ọ́ ṣó lè wá nǹkan tuntun mìíràn láti sọ, ṣùgbọ́n ṣé rí i, òun ò rí báyẹn rárá. Màá sọ yín nǹkan kan náà, ó sì máa rẹ́rìn-ín ní gbogbo ìgbà tí mo bá sọ ọ́. Ó sì rò pé ó sọ fún mi ní òní, ó sọ wípé kì í ṣe nǹkan tó le fún mi. Ó ní mo nífẹ̀ẹ́ rẹ̀ ní tòótọ́. Mo lérò wípé ó ń panilẹ́rìn lóòótọ́. Ó ní mo jókòó níbẹ̀ yẹn, mo sì lè wòye nǹkan tí àwọn èèyàn mú jáde látinú eléyìí. Torí náà nǹkan tí Déèfù ti ṣe ni pé kì í ṣe pé ó tẹríba fún mi o. Ó tẹríba fún àwọn ẹ̀bùn tí Ọlọ́run ti fi sínú mi. Mo sì tẹríba fún gẹ́gẹ́ bí ọkọ mi. Torí ṣé ẹ mọ̀ nǹkan, iṣẹ́ Ọlọ́run ni ibi tí ó fi àwọn ẹ̀bùn kọ̀ọ̀kan sí. Irú àwọn ìṣẹ̀lẹ̀ tí ó rẹwà mìíràn mélòó wo ni a sì tún lè ní nínú ayé? Kò pọn dandan kó dàbí eléyìí o. Ṣùgbọ́n àwọn ìṣẹ̀lẹ̀ tí ó rẹwà mìíràn mélòó wo ni a tún lè ní sí nínú ayé tí gbogbo èèyàn bá kàn lè ṣe àwárí ibi àmì dídùn wọn, kí wọ́n sì dẹ́kun gbígbìyànjú láti figagbága pẹ̀lú àwọn ẹlòmíràn. Àní a ní àwọn ènìyàn tí wọ́n ń rin ìrìn àjò pẹ̀lú wa, tí wọ́n ń tún léṣe, a ní àwọn èèyàn tí wọ́n ń wá, tí wọ́n sì ń so àwọn okùn iná wọ̀nyí kiri. Mo ní olùrànlọ́wọ́ ti iṣẹ́ kan, Mike Shepherd, tí ó ti ń ràn mí lọ́wọ́ lókè níbí yìí lórí pẹpẹ. Ó ti jẹ́ olùṣọ́ àgùntàn fún ọdún 25, 30 ọdún. Ó sì lè lọ wàásù ní gbogbo ibi. Ṣùgbọ́n ó ní ẹ̀bùn kan. Ó máa ń ní ẹ̀bùn mi ní láti jẹ́ ẹni kìíní nínú jíjẹ́ ẹni tó ṣì kejì. Ṣé yẹn ò lágbára? Ìyẹn sì dára jọjọ. Tí n bá fẹ́ kí ó gòkè wá síbí kí ó sì sọ nǹkan kan, màá ṣe bẹ́ẹ̀. Tí n bá sọ fún pé kó padà síbẹ̀ yẹn kí ó gbá ilẹ̀, inú ẹ̀ máa dùn láti ṣe yẹn. Dave ní láti lọ sí pápákọ̀ òfurufú láàárọ̀ ọjọ́ ajé. Ó sì máa gbéra ní àárọ̀ kùtù, torí náà sọ fún Mike bóyá ó máa wá ní aago 6:30 ní ìdájí. Ó sì wá gbé Dave wá, bẹ́ẹ̀ ni kò sí wàhálà, máa wà níbẹ̀ o. Màá sọ nǹkan fún yín, irú àwọn èèyàn bẹ́ẹ̀ yẹn níyì púpọ̀. Lẹ́yìn náà àwọn kan tún wà tí wọ́n ń dín iyì ara wọn kù nítorí pé èmi kàn jẹ́ abilékọ tó ń jókòó sílé ni. Mo kàn tún lè ṣe fún àwọn èèyàn ni. Mo kàn jẹ́ rárá o. Ọmọ Ọlọ́run ni yín. Níwọ̀n ìgbà tí ẹ bá sì ń ṣe ipa tí Ọlọ́run ti fún yín láti ṣe, ẹ ní iyì púpọ̀ púpọ̀. Mo sì máa wòye pé àwọn èèyàn kan wà tí wọ́n jókòó síbí ní àárọ̀ yìí tí ẹ sì rò pé ṣé o mọ nǹkan, mo mọ̀ pé mò ń gbìyànjú láti ṣe nǹkan tí mi ò ní oore ọ̀fẹ́ láti ṣe. Ṣẹ́nikẹ́ni wà ńbẹ̀? Ẹ ṣì dàbí. Ẹsẹ̀ keje, bí ó bá jẹ́ ẹ̀bùn láti darí ètò ní kí á lò láti darí ètò, ẹni tí ó bá ní ẹ̀bùn ìkọ́ni kó lo ẹ̀bùn rẹ̀ láti kọ́ni lẹ́kọ̀ọ́, àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ ló ṣe lọ. A ní láti dá àwọn ìgbà inú ayé wa mọ̀. Lẹ́ẹ̀kọ̀ọ̀kan a ní ìfàmì òróyàn fún nǹkan kan. Lẹ́yìn náà àkókò kan lè dé nígbà tí Ọlọ́run máa sọ pé báyìí, kúrò ní ojú ọ̀nà kí o sì fi ìyẹn fún ẹlòmíràn. Ìyẹn ò kí ń ṣe nǹkan tó rọrùn, àbí bẹ́ẹ̀ kọ́? Ṣé ẹ mọ̀ àkókò kan wà nínú ayé yín tí ẹ ní ìfàmì òróyàn láti sọ fún àwọn ọmọ yín nǹkan tí wọ́n gbọ́dọ̀ ṣe ní gbogbo ìgbà? Ṣùgbọ́n àkókò náà máa dé tí ẹ máa ní láti yọ̀ǹda ìyẹn kí ẹ sì dẹ́kun sísọ fún wọn nǹkan tí wọ́n máa ṣe ní gbogbo ìgbà. Nítorí pé ẹ kàn jẹ́ òbí ẹnìkan kò túmọ̀ sí wípé ẹ ní láti máa sọ fún wọn nǹkan tí wọ́n máa ṣe ní gbogbo ayé wọn. Ábà ó yá o. Ẹnìkan wà níbí tó ní láti gbọ́ eléyìí, Róòmù orí 3 ẹsẹ̀ 23. Ẹ má bínú, Jòhánù orí 3 ẹsẹ̀ 23 ni. Ẹ̀yin wọ̀nyí kàn jẹ́ kí n lọ sí onírúurú àwọn ibi tí mi ò fẹ́ lọ ni. Ṣé ẹ mọ̀ pé ẹ lè fa nǹkan kan jáde látẹnu olùkọ́ yín pẹ̀lú ìgbàgbọ́ yín? Torí ẹ̀ ló ṣe jẹ́ pé ní ọ̀pọ̀lọpọ̀ ìgbà mo máa ń sọ àwọn nǹkan kan tí mi ò pinnu láti sọ, tí nǹkan tí mo sì pinnu láti sọ sì máa wà lórí ìwé síbẹ̀. Ó dáa báyìí ní kíákíá, Jòhánù onítẹ̀bọmi jẹ́ ọkùnrin Ọlọ́run ńlá. Ó ní àwòmọ́ni tó lágbára. Ó sì ṣe Ìrìbọmi sí ìrònúpìwàdà fún àwọn èèyàn ní gbogbo ìgbà. Àti pé ní Jòhánù orí 3 ẹsẹ̀ 23 ó sọ wípé Jòhánù náà ń ṣe ìrìbọmi fún àwọn ènìyàn ní Ánónì lẹ́bàá Sálẹ́mù nítorí omi pọ̀ níbẹ̀. Àwọn ènìyàn ń wọ́ lọ sọ́dọ̀ rẹ̀, ó sì ń ṣe ìrìbọmi fún wọn. Wọn kò tí ì ju Jòhánù sẹ́wọ̀n ní àkókò yìí. Nítorí náà, ọ̀rọ̀ nípa ìwẹ̀mọ́ di àríyànjiyàn láàárín àwọn ọmọ ẹ̀yìn Jòhánù àtọkùnrin Júù kan nípa ìwẹ̀mọ́. Àwọn ọmọ ẹ̀yìn náà bá lọ sọ́dọ̀ Jòhánù, wọ́n wí fún pé olùkọ́ni, ọkùnrin tí ó wà pẹ̀lú rẹ̀ ní òdì kejì odò Jọ́dánì, ẹni tí ó jẹ́rìí nípa rẹ̀, ń ṣe ìrìbọmi, gbogbo ènìyàn sì ń tọ̀ ọ́ lọ. Torí náà báyìí ó ń sọ̀rọ̀ nípa Jésù, ó dàbí pé wò ọ̀rẹ́, ó máa pàdánù àwọn èrò rẹ̀ o. Ó ní ìfigagbága kékeré kan níbí yìí. Ní òdì kejì ìlú, ṣẹ́ẹ̀sì rò pé irú nǹkan rádaràda yóò kí ń ṣẹlẹ̀ láàárín àwọn oníwàásù ní dájúdájú ó máa ń ṣẹlẹ̀ o. Báwo ni ìpàdé rẹ ṣe tóbi tó? Àwọn mélòó lo ní tàbí ta ni o ní? Ṣé ẹ mọ̀ ní ọ̀pọ̀lọpọ̀ ọdún sẹ́yìn Ọlọ́run pa á láṣẹ fún mi láti dẹ́kun kíka àwọn nǹkan. Àní mo lè rántí fún ọ̀pọ̀lọpọ̀ ọdún ní kété tí a bá ti kúrò níbi àwọn ìpàdé, àwọn èèyàn mélòó ló wà níbẹ̀? Mi ò kì í béèrè yẹn mọ́. A ò kì í ṣe nǹkan tó yẹ ká máa ṣe nìyẹn. A ní láti ní ọkàn kan náà iye àwọn tí kò bá wà níbẹ̀, a ò ní láti wà nínú ìfagagbága ní gbogbo ìgbà. Mi ò sọ pé kíka àwọn nǹkan ò dára o, ṣùgbọ́n ìkàn ṣe nǹkan tí mo ní láti máa ṣe ni. Torí náà, Jòhánù fèsì pé, mo fẹ́ kí ẹ rí eléyìí torí pé eléyìí máa dára fún yín, ẹsẹ̀ 27. Jòhánù fèsì pé kò sí ẹni tí ó lè rí ohunkóhun gbà, kò lẹ́tọ̀ọ́ sí nǹkan kan, kò lè mú ohunkóhun fún ara rẹ̀. Àfi ohun tí Ọlọ́run bá ti fún látọ̀run wá. Ènìyàn gbọ́dọ̀ ní ìtẹ́lọ́rùn láti gba ẹ̀bùn náà eléyìí tí a fi fún láti ọ̀run wá. Kò sí orísun mìíràn mọ́. Báyìí ṣé mo lè sọ nǹkan fún yín? Mo jẹ́ olùkọ́ni Bíbélì tí ó dára jọjọ, mo sì jẹ́ adarí rere, ṣùgbọ́n mo máa jẹ́ olùṣọ́ àgùntàn tí kò dára rárá. Ẹni ẹ, ó ń ṣe mí bí ẹni pé olùṣọ́ àgùntàn mi ni ẹ. Ẹ ṣé ẹ mọ nǹkan? Mo lè jẹ́ olùkọ́ yín, ṣùgbọ́n ẹ ò ní fẹ́ kí n jẹ́ olùdámọ̀ràn yín. Àfi tí ó bá jẹ́ pé ẹ fẹ́ kí ìṣòro yín ní ojútùú kíákíá. Ṣùgbọ́n nǹkan tó ń panilẹ́rìn nìyí, ṣé ẹ mọ̀ nígbà tí mo kọ́kọ́ bẹ̀rẹ̀ iṣẹ́ ìránṣẹ́, mò ń gba àwọn ènìyàn nímọ̀ràn ní gbogbo ìgbà, mo sì nífẹ̀ẹ́ rẹ̀. Báyìí kíkàn ronú nípa rẹ̀ lásán lẹ́ẹ̀kọ̀ọ̀kan, ẹnìkan máa sọ fún mi pé kí n ṣe fún àwọn gẹ́gẹ́ bí ojú rere, fún ọ̀rẹ́ kan màá sì dàbí. Ó máa dáa fún yín tí ẹ bá lè wá ẹlòmíràn o. Torí náà oore ọ̀fẹ́ tí mo ní tẹ́lẹ̀ láti ṣe ìyẹn tẹ́lẹ̀, mi ò ní í mọ́ rárá. Ẹ sì rí ìdákẹ́rọ́rọ́ wà nígbà tí mo sọ pé màá jẹ́ olùṣọ́ àgùntàn tí kò dára. A ní láti lè sọ nǹkan tí a ò mọ̀ ṣe dáadáa àti nǹkan tí a mọ̀ ṣe dáadáa. Kò sí ìtìjú nínú sọ wípé mi ò mọ ìyẹn ṣe dáadáa. Gbogbo èèyàn ló fẹ́ràn pé àwọn jẹ́ adarí rere, ṣùgbọ́n kì í ṣe gbogbo èèyàn ní adarí rere. Kì í ṣe gbogbo èèyàn ní olùṣètò gidi. Kì í ṣe gbogbo èèyàn ní amóríyá gidi fún àwọn èèyàn. A ní láti ṣe àwárí àmì dídùn wa kí a sì dúró nínú ẹ̀. Àwọn kan lè jẹ́ adarí 5, àwọn kan 10, àwọn kan 50, àwọn kan 100. Àwọn kan lè darí ilé ìjọsìn ìbílẹ̀. Àwọn kan lè lọ sí ìpínlẹ̀, àwọn kan sí orílẹ̀-èdè, àwọn kan sí àgbáyé. Kì í ṣe gbogbo èèyàn ló lè ṣe nǹkan kan náà. A sì ní láti dẹ́kun wíwo àwọn ẹlòmíràn ká sì máa gbìyànjú láti jẹ́ nǹkan tí àwọn jẹ́. Ká sì pàpà wọnú nǹkan tí àwa ní oore ọ̀fẹ́ fún lọ kí a sì dúró síbẹ̀. Ṣé ẹ mọ̀ ẹ̀ẹ̀kan péré ni a ní láti kọjá nínú ayé, a sì ní láti gbádùn rẹ̀. Torí náà tí ẹ bá lọ sísàlẹ̀ níbí, ní tòótọ́ Jòhánù sọ nípa Jésù wípé òun gbọ́dọ̀ gbòòrò sí kí èmi sì dínkù sí i. Ó ga o. Ṣé ẹ rí, mo ti ní láti yí àwọn nǹkan padà tí mo máa ń ṣe ní gbogbo ìgbà tẹ́lẹ̀. Ó sì jẹ́ ìyàlẹ́nu ṣé mọ̀. Mo máa ń wo, wọ́n máa mú ìkan nínú àwọn ẹ̀kọ́ mi báyìí, wọ́n sì máa yí orúkọ rẹ̀ padà. Torí wọ́n rò pé nǹkan tí àwọn ti ní, mo sì dàbí mi ò ṣe ìdánilẹ́kọ̀ọ́ ìyẹn. Bẹ́ẹ̀ ni ẹ̀kọ́ màá sì ní ẹ̀mí ò pé ní orúkọ yẹn. Ẹ á rò pé lẹ́yìn máa dára sí ni. Ní ìbẹ̀rẹ̀ pẹ̀pẹ̀ sì rèé, mo máa ń ní àfipamọ́ díẹ̀, màá ní ẹ má ba ìdánilẹ́kọ̀ọ́ mi jẹ́ o. Ṣé mọ̀? Ẹ kí ló tẹ́ fi ní ẹ̀ka ìtajà tí ẹ ò bá ní jẹ́ kí wọ́n ta ọjà náà? Ẹ pẹ̀lẹ́ o. Kí ló dé tí mo fi ní ẹ̀ka ìgbóhùnsáfẹ́fẹ́ tí mi ò bá ní jẹ́ kí wọ́n ṣe ìgbóhùnsáfẹ́fẹ́? Ẹ wò Mi ò ní láti wọlé lọ kí n sì máa ṣe bí ọ̀gá kiri, kí n sì fẹ́ kí wọ́n ṣe gbogbo nǹkan ní ọ̀nà tèmi, nítorí pé mo kàn lè ṣe bẹ́ẹ̀ tí mo bá fẹ́. Ìyàtọ̀ wà láàrin ọ̀gá àti adarí. Ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn ni wọn ò sì fẹ́ jẹ́ adarí lóòótọ́. Wọ́n fẹ́ jẹ́ ọ̀gá ni. Ọ̀nà méjì ló wà tí ẹ lè fi gbé ayé. Ẹ lè gbé nípa agbára tiyín tàbí nípa agbára ti Ọlọ́run. Gálátíà orí 4 ẹsẹ̀ 22. Nítorí ó wà ní àkọsílẹ̀ pé Ábúráhámù ní ọmọ méjì. Ọ̀kan ọmọ ẹrúbìnrin, ọ̀kan ọmọ obìnrin tí ó ní òmìnira. Ó bí ọmọ tí ẹrúbìnrin nípa ìfẹ́ ti ara ìbí déédé ni wọ́n sì fi bí i. Ṣùgbọ́n ó bí ọmọ tí obìnrin tí ó ní òmìnira nípa ìlérí Ọlọ́run. Báyìí, tí ẹ bá mọ nǹkan púpọ̀ nípa Bíbélì, àwọn èèyàn kọ̀ọ̀kan sì lè wà níbí lónìí tí wọn ò mọ̀, torí náà ìyẹn náà dára. Ábúráhámù kò ní ọmọ kankan. Ábúráhámù àti Sárà. Ní tòótọ́ orúkọ wọn tẹ́lẹ̀ ní Ábúráhámù àti Sáráì. Ọlọ́run yí orúkọ wọn padà sí Ábúráhámù àti Sárà. Nítorí pé ìtumọ̀ àwọn orúkọ ṣe kókó lọ́pọ̀lọpọ̀ ní ìgbà yẹn ju bí ó ti rí sí àwa ní òde òní lọ. Àti pé kò ní ọmọ kankan. Ó sì fẹ́ bí ọmọ tí ó jẹ́ tirẹ̀, ó ní mi ò ní àròlé kankan. Torí náà Ọlọ́run ṣe ìlérí fún pé òun yóò fún ní ọmọ kan tí yóò ti ara rẹ̀ jáde. Síbẹ̀síbẹ̀ ìṣòro kan wà. Ábúráhámù jẹ́ ẹni tó ti fẹ́ pé 100 ọdún. Sárà sì jẹ́ bí 90 ọdún. Tí a bá sì máa sọ kedere, Sárà ti ní ìyípadà ayé, Ábúráhámù sì ti di òkóbó. Kò sí ọ̀nà nípa ti ara kankan tí wọ́n fi lè bímọ. Ọlọ́run sì ní ìwọ yóò bí ọmọ kan tí ó jẹ́ ẹran ara rẹ. Ọ̀pọ̀lọpọ̀ ọdún kọjá kò sì ṣẹlẹ̀. Ibí sì ni a ti máa ń ní àwọn ìṣòro àbí bẹ́ẹ̀ kọ́. Ọlọ́run fún wa ní ìlérí kan, ọ̀pọ̀lọpọ̀ ọdún sì kọjá lọ, nǹkan kan ò sì ṣẹlẹ̀. Torí náà a wá mú ètò tiwa jáde. Mo mọ bí Ọlọ́run ṣe gbọ́dọ̀ fẹ́ ṣe eléyìí. Ìbá wù mí láti ní àkókò láti gba gbogbo àyè yìí. Ẹ lè wo Jẹ́nẹ́sísì orí 15. Ẹsẹ̀ jẹ́ ká lọ síbẹ̀ níṣẹ́jú àyá kan, mo ní àkókò. Jẹ́nẹ́sísì orí 15 ẹsẹ̀ 1, lẹ́yìn nǹkan wọ̀nyí Olúwa bá Ábúráhámù sọ̀rọ̀ lójú ìran, ó ní, má bẹ̀rù Ábúráhámù, n ó dáàbò bò ọ́, èrè rẹ yóò sì pọ̀ púpọ̀ jọjọ. Ṣùgbọ́n Ábúráhámù dáhùn pé, Olúwa Ọlọ́run, kí ni ó fún mi? N kò tí ì bímọ títí di ìsinsìnyí. Ṣé Eliésérì ẹni tó jẹ́ ará Damasku yìí ni yóò jẹ́ àrólé mi ni? Ábúráhámù sì tẹ̀síwájú, o kò fún mi ní ọmọ. Ẹrú tí wọ́n bí nínú ilé mi ni yóò di àrólé mi. Sì kíyèsí, Olúwa dá a lóhùn wípé kì í ṣe ọkùnrin yìí ni yóò jẹ́ àrólé rẹ. Ọmọ bíbí inú rẹ gangan ni yóò jẹ́ àrólé rẹ. Olúwa bá mú jáde, ó sì fi àwọn ìràwọ̀ ojú ọ̀run hàn, ó sì ní bẹ́ẹ̀ ni àwọn ọmọ rẹ yóò ṣe pọ̀ tó. Ìdáhùn Ábúráhámù sì rèé, Ábúráhámù sì gba Ọlọ́run gbọ́. A sì kà á sí fún un gẹ́gẹ́ bí ìdúródédé pẹ̀lú Ọlọ́run. Èsì kan ṣoṣo tí Ọlọ́run fẹ́ kí a ní sí àwọn ìlérí rẹ̀ ni pé mo gbàgbọ́. Mo gbàgbọ́. Ẹ má sì jẹ́ kí ọkàn yín rẹ̀wẹ̀sì nígbà tí ẹ bá bẹ̀rẹ̀ sí ní wo kò ṣeé ṣe àwọn ipò ayé yín. Ó jẹ́ nǹkan tí kò ṣeé ṣe nípa ti ara fún wọn láti bímọ. Ó jẹ́ nǹkan tí kò ṣeé ṣe. Nǹkan tí kò ṣeé ṣe rárá pẹ̀lú ènìyàn, ó ṣeé ṣe pẹ̀lú Ọlọ́run. Gbogbo wa la sì mọ ìyẹn ní oríṣiríṣi ọ̀nà, ṣùgbọ́n mo mọ̀ pé ní gbogbo ìgbà tí mo bá dúró. Ẹ ṣe mọ̀, ní àárọ̀ yìí mo jókòó ní ọ̀hún yẹn, mo sì wo gbogbo àwọn arẹwà ènìyàn wọ̀nyí níbí yìí. Mo sì rò pé eléyìí ò kàn ṣeé ṣe ni o. Kí ló dé táwọn èèyàn wọ̀nyí ṣe túbọ̀ máa máa wá láti gbọ́ kí n sọ̀rọ̀? Ṣé ẹ mọ̀ díẹ̀? Nítorí pé pẹ̀lú Ọlọ́run ohun gbogbo ni ṣíṣe. Pẹ̀lú Ọlọ́run ohun gbogbo ni ṣíṣe. Nítorí náà, Ábúráhámù kàn gba Ọlọ́run gbọ́ ni. Ṣé ẹ mọ̀? Dípò sísọ pé kí ló dé Ọlọ́run, kí ló dé, ìgbà wo Ọlọ́run, ìgbà wo, báwo ló ṣe máa ṣe ìyẹn? Ẹ kàn bẹ̀rẹ̀ sí ní sọ pé mo gbàgbọ́. Báyìí, Jẹ́nẹ́sísì orí 16 ẹsẹ̀ 1. Sáráì aya Ábúráhámù kò bímọ fún un. Ọ̀pọ̀lọpọ̀ ọdún ti kọjá, síbẹ̀ kò sí ọmọ. Torí náà ó ní àbá tó dáa kan. Ṣùgbọ́n ó ní ẹrúbìnrin ará Íjíbítì kan tí orúkọ rẹ̀ ń jẹ́ Ágárì. Sáráì sì sọ fún Ábúráhámù pé, ṣé o rí i pé Olúwa kò jẹ́ kí n bímọ, nítorí náà mo máa bì ọ́ pé kí o bá ẹrúbìnrin mi yìí lò pọ̀. Ó lè jẹ́ pé láti ọ̀dọ̀ rẹ̀ ni n ó ti ní ọmọ. Ábúráhámù sì gba ọ̀rọ̀ Sáráì aya rẹ̀.
Kì í ṣe àkókò gidi láti tẹ́tí sí ìyàwó yín o. Ẹ̀yin mélòó ni ẹ mọ̀ pé kódà obìnrin tí kò ní ọgbọ́n púpọ̀ gan-an kò kì í fún ọkọ rẹ̀ ní obìnrin mìíràn? Torí náà àní eléyìí jẹ́ ìtàn kan tó dùn tí ẹ bá ka gbogbo rẹ̀. Torí náà ṣe mọ̀ ó bá a lò pọ̀, ó sì ní oyún, ó sì bí ọmọkùnrin kan. Lẹ́yìn náà ó bẹ̀rẹ̀ sí ní fi Sarah ṣe yẹ̀yẹ́. Áhà, èmi lóyún, ìwọ ò ní o. Tàbí nǹkan yòówù kó sọ. Ẹsẹ̀ kẹrin, nítorí náà Ábúráhámù bá Ágárì lò pọ̀, Ágárì sì lóyún. Nígbà tí ó rí pé òun lóyún, ó bẹ̀rẹ̀ sí fi ojú tẹ́ńbẹ́lú Sáráì, olúwa rẹ̀, ó sì kẹ́gàn rẹ̀. Sáráì bá sọ fún Ábúráhámù pé mo sì fẹ́ràn eléyìí. Ibi tí Ágárì ń ṣe sí mi yìí àti ní fífi àwọn ẹ̀tọ́ mi dùn mí yóò dà lé ọ lórí. Ábà ṣe ti wọnú àwọn iṣẹ́ ti ẹran ara lọ rí tí ẹ sì ṣe nǹkan ńlá tí kò dá tí ẹ wá da ẹ̀bi rẹ̀ lórí ẹlòmíràn. Kí n má fa ọ̀rọ̀ gùn. Ó bí Ishmaeli, orúkọ rẹ̀ sì túmọ̀ sí ọkùnrin ogun. A ní láti tètè sún síwájú níbí o. Nígbà tí ẹ bá dénú àwọn iṣẹ́ tí yín, ó máa ń sábà jẹ́ ogun, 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 ogun. Ṣùgbọ́n ju gbogbo rẹ̀ lọ, Ọlọ́run mú ìlérí rẹ̀ ṣẹ. Mo rò pé bóyá ó ṣeéṣe kí ó pẹ́ díẹ̀ sí ju bí kò bá ṣe pẹ́ lọ. Ká ní wọ́n kàn yàgò kúrò lọ́dọ̀ Ishmaeli ni. Ó sì bí ọmọ lẹ́yìn náà, ó bí ọmọ ìlérí. Orúkọ rẹ̀ ní Ísákì. Orúkọ Ísákì sì túmọ̀ sí ẹ̀rín. Tí ẹ bá fẹ́ gbádùn ìrìn àjò náà, a jẹ́ pé ẹ ní láti dúró di àwọn ìlérí Ọlọ́run. Ẹ yàgò kúrò nínú àwọn iṣẹ́ ti ara. Nítorí pé tí ẹ bá fẹ́ ní ẹ̀rín àti ayọ̀, ẹ ní láti kọ́ bí a ṣe ń jókòó fẹ̀yìntì kí ẹ sì wo Ọlọ́run bí ó ṣe ń ṣiṣẹ́ láyé yín nípasẹ̀ oore ọ̀fẹ́ rẹ̀. Tí ẹ bá fẹ́ ní ogun ní gbogbo ìgbà, nígbà náà ẹ kàn tẹ̀síwájú kí ẹ sì ṣe fúnra yín. Àmín. Mò ń gbádùn nǹkan tí mò ń ṣe gidi gan ni. Àní mo nífẹ̀ẹ́, àní. Bẹ́ẹ̀ ni ó máa ń rẹ̀ mí nípa ti ara. Ṣùgbọ́n nígbà tí mo bá ń ṣe nǹkan tí mò ń ṣe lọ́wọ́lọ́wọ́ yìí, mo wà nínú ìṣẹ̀dá mi. Eléyìí ni àmì dídùn mi nínú ayé. A sì ń gbá ayọ̀ wọlé lónìí. Nítorí náà bó tilẹ̀ jẹ́ pé ó ti rẹ àgọ́ ara mi, mo ti ṣe eléyìí ní àìmọye ìgbà, mo mọ nǹkan tí mo ní láti ṣe láti tún ní okun àti ìsọjí padà. Mo ní ọjọ́ 2 láti gbáradì fún móhùnmáwòrán lọ́jọ́ Ìṣẹ́gun àti lọ́jọ́ Ọjọ́rú. Torí náà mo mọ nǹkan tí mo máa ṣe láti dìde sókè padà. Ṣùgbọ́n ní inú mi báyìí, mo ní ìmọ̀lára ìwàláàyè, mo ní ìmọ̀lára kíkún fún ìtara, mo ní ìmọ̀lára kíkún fún ìfẹ́ inú. Ṣé ẹ mọ̀ díẹ̀? Nítorí pé à ń gbá ayọ̀ wọlé lónìí. Àwọn èèyàn ń gba ìtúsílẹ̀. Àwọn ìdè ń di jíjá. Ẹ máa gbádùn Ọlọ́run sí ju ti àtẹ̀yìnwá lọ. Ẹ sì lè gbádùn ayé yín lóòótọ́. Gbogbo nǹkan tẹ́ ní láti ṣe ni kẹ́ ẹ kúrò lójú ọ̀nà kẹ́ ẹ sì jẹ́ kí Ọlọ́run jẹ́ Ọlọ́run. Ṣé ẹnikẹ́ni kàn lè kúrò lójú ọ̀nà kó sì jẹ́ kí Ọlọ́run jẹ́ Ọlọ́run? Àmín. Kì í ṣe nípa ipá, kì í ṣe nípa agbára, ṣùgbọ́n nípa ẹ̀mí mi ni Olúwa àwọn ọmọ ogun wí. Báyìí ẹ rántí wípé Ọlọ́run ò fẹ́ kí a lo ara wa gbó nípa gbígbìyànjú láti jẹ́ nǹkan tí a ò jẹ́. Ó fẹ́ kí a ṣe nǹkan tí ó ti fún wa ní oore ọ̀fẹ́ láti ṣe, kí a wá bọ́ sí ẹ̀gbẹ́ kan, kí a sì wo bí ó ṣe máa ṣe iṣẹ́ ìyanu nínú ayé wa. Àwọn ọ̀rẹ́ àti alábàáṣiṣẹ́pọ̀ ìjọ Joyce Meyer ló ṣe onígbọ̀wọ́ ètò tí a ṣẹ̀ṣẹ̀ ṣe tán yìí.